Alálùbáríkà ní àgbọ̀rọ̀ lọ́n lọ́la wọn láúlá.
Wala quwwata illa billahi al-azim.
Ṣé bẹ́ẹ̀ ni táwọn èèyàn lérò pé kó lè pàgọ́, ó mà ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń kọ́lé alárùrù. Tá a lè rí nínú àwòrán yìí ò fọ́nrán tí mo fi hàn yín, kó sẹ́nìkan bí ó ṣe MC Olúọmọ náà ni. Òun àti àwọn ọmọdébìnrin rẹ̀ eyín tó jẹ́ pé wọ́n ti làmìlàaka, wọ́n ti di agbófinró, wọ́n ti di sọ́jà eyín nílùú òkè òkun tí à ń pè ní Amẹ́ríkà. Àwọn ènìyàn wọ́n ń sọ wípé wèrè ni, wèrè ni, ó máa ń fi apá ewúrẹ́, ó fi ń jẹyán, ó ń fi ẹpọ̀n àgbò, ó fi ń jẹ ká. Gbogbo èèyàn ń sọ pé MC Olúọmọ kò lè fìdí ìgò kọ́ ó. Nísìnyí ó ti láwọn ọmọ tó jẹ́ pé kì í ṣe pé wọ́n lè fìdí ìgò kọ́ ó nìkan, wọ́n tún lè fi báírò, wọ́n lè fi dára. Ẹ wò ó, kò sí nǹkan kan lé ayé tó yẹ kéèyàn mójútó ju wípé báwọn ọmọ wa bó wọ́n ṣe làmìlàaka nílé ayé. Ẹ̀yin abiyamọ ayé, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wọ́n ní ìjọ ẹ̀ bá tẹ subscribe button. Àwọn ọmọ tiwa náà wọ́n mọ̀ yàn, wọ́n yànjú. Àwa bá MC Olúọmọ èèyàn Akínsànyà, àbá dúpẹ́, àbá ayọ̀ pé Ọlọ́run fún un ní ọgbọ́n àtòyé tó fi mọ̀ yìí pé irú ìgbésí ayé tó ń gbé tó jẹ́ pé òun ò lè fi dí kọ̀kọ́ ó, àfi kóun ó tó àwọn ọmọ òun nítòótọ́ jẹ́ yí pé wọ́n làmìlàaka eyín ò nídìí ìwé. Ẹ̀yin abiyamọ ayé, ẹ bá wa tẹ subscribe button, ẹ wá lọ sí comment section, ẹ tẹ congratulation, congratulation, congratulation fún MC Olúọmọ. A ó tún máa rí yín náà.